Níṣe ni ọ̀rọ̀ ikú gbajúmọ̀ ọ̀dọ́mọbìnrin olórin ẹ̀mí tó kú lójijì tí ìròyìn ikú ẹ̀ tó sì ń ṣe àwọn èèyàn ní kàyéfì ńlá dásìkò yìí, ìyẹn Àdùkẹ́ Àjàyí, ẹni tó pè yàn mọ̀ sí Àdùkẹ́ Gold, ló máa fẹ́ di wàhálà ńlá sí gbajúmọ̀ olórin ẹ̀mí ni ajíhìnrere Yínká Ayéfẹ́lẹ́, pẹ̀lú bó ṣe jẹ́ wípé fídíò tí Yínká Ayéfẹ́lẹ́ gbé síta ní alẹ́ ọjọ́ Ọjọ́rú, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ yìí, ó fẹ́ di wàhálà sí lọ́rùn lórí ikú Àdùkẹ́ Gold. Ẹ rántí pé lọ́jọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday, tí í ṣe ọjọ́ 12 oṣù kẹjọ tá a wà yìí ní Àdùkẹ́ Gold ló kú lójijì sílé ìwòsàn UCH tó wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé lọ́jọ́ kejì, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ Tuesday, ní Yínká Ayéfẹ́lẹ́ ló lọ gbé ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ láti ṣèdárò ẹ̀, tó jẹ́ kó gbé fídíò bíi tí Àdùkẹ́ Gold ti ń polówó ètò kan, ìyún ètò orin tó fẹ́ wáyé lọ́dọ̀ Yínká Ayéfẹ́lẹ́, níbi tó ti ń polówó ẹ̀ nígbà ayé ẹ̀, tó lọ gbé sórí ẹ̀rọ ayélujára ẹ̀ láti fi ṣèdárò ẹ̀, tó sì kọ ọ̀rọ̀ síbẹ̀ pé káwọn èèyàn jí òun lójú oorun pé àlá lòun la ò pé wọn ládùkẹ́ Gold kú, ó lọ́mọ òun ní Àdùkẹ́ Gold, àti pé ìròyìn ikú ẹ̀ ó sì ń ṣe òun ní àlá, òun kò tí ì gbàgbọ́. Ṣá o, lálẹ́ ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday òní, Yínká Ayéfẹ́lẹ́, ìyẹn ọjọ́ lẹ́yìn ọjọ́ kẹta ikú Àdùkẹ́ Gold, ni ló máa lọ gbé fídíò kan sí orí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀. Ẹ̀rù fídíò tó sì gbé síbẹ̀ ìní fídíò tí Àdùkẹ́ Gold tó yàgbẹ̀yìn ló kù ìṣẹ́jú díẹ̀ tí yóò jáde láyé, níbi tó ti wọ aṣọ tí wọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ fún, tó sì ń wọ ọ̀nà ibi tó ti fẹ́ ṣiṣẹ́ abẹ fún pẹ̀lú àwọn nọ́ọ̀sì tó mú lọ. Bẹ́ẹ̀ làdùkẹ́ Gold ń ju ọwọ́ tó sì ń rẹ́rìn bí ẹni tó ń dágbére. Bí Yínká Ayéfẹ́lẹ́ ṣe gbé fídíò ìsórí ẹ̀rọ ayélujára ni làwọn èèyàn ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Báwọn kan ṣe ń ṣèdárò ni làwọn kan bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí i pé kò yẹ kó jẹ́ irú ẹ̀ ni yóò máa gbé irú fídíò náà síta. Wọn ní kí ló fẹ́ gbà nírú irú fídíò yìí. Nígbà táwọn èèyàn ti ń sọ̀rọ̀ sí Yínká Ayéfẹ́lẹ́, tó ti fẹ́ fi ọ̀rọ̀ kú Àdùkẹ́ Gold, tó ti fẹ́ sọ ọ́ di wàhálà fún lọ́rùn, tó sì ti fẹ́ máa fi sọ ọ́ lẹ́nu, ìní ọkùnrin náà ló lọ pa fídíò náà rẹ́. Nígbà tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ yóò ṣàbẹ̀wò sí orí ẹ̀rọ ayélujára Yínká Ayéfẹ́lẹ́, ìyún Instagram tó gbé sí ní ọjọ́ Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ yìí, ó ní a rí i pé Yínká Ayéfẹ́lẹ́ ó ti pa fídíò náà rẹ́, ó ti gbé kúrò níbẹ̀ nígbà tó ti fẹ́ fi òkú náà, tó ti fẹ́ sọ òkú Àjàyí Gold di wàhálà sí lọ́rùn, tó sì jẹ́ pé fídíò kan tó ti kọ́kọ́ gbé síbẹ̀ tó fi ṣèdárò ẹ̀ níbi tádùkẹ́ Gold ti ń polówó fún gbà yí ẹ̀, òun nìkan ló sì wà níbẹ̀ dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí.